Gẹ́gẹ́ bí aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí ẹ ti jẹ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ojú wo ni ẹ fi ń wo òfin orílẹ̀‐èdè yìí ní ọwọ́ tí a wà yìí, àti pé àwọn àtúntò wo ni ẹ rò pé wọ́n lè ṣe sí i?
Kò sí nǹkan tí a ṣe tí ò dáa. Òfin tí a bá ti ṣe, tó bá di ọ̀la, a lè tún fi kún, a lè yọ kúrò ńbẹ̀ a bá rí pé kò lọ dáadáa. Ṣe rí Nàìjíríà, àwa elédè médè mẹ́ta ló form Nàìjíríà: Ìgbò, Hausa àti Yorùbá. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní ìlàjú kọ́kọ́ wọ̀. In fact, àwa ti ní lọ́yà 50 years kí any other part of Nigeria tó ní lọ́yà. Àwa ti ní doctor 50 years kí anybody tó ní doctor. Lagos ní base àwọn British, bẹ́ẹ̀ wọ́n fi ṣe capital and so on and so forth. So advantage yẹn wà. Àwa dẹ̀ la kọ́kọ́ bẹ̀rẹ̀ free education, so we have a lot of enlightened people wọ́n jẹ́ Yorùbá. Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ká máa gbin kòkó in commercial, ká máa gbin gbàgùdá in commercial level and so on and so forth. Now, tá a bá ṣe òfin míì, ó lè bá wa mu, ṣùgbọ́n àwọn tí wọn ò ní advantage táwa ní, tí wọn ò kàwé táwa kà, ó máa rí wọn lára pé, "Ah, irú òfin burúkú wo ni eléyìí?" Àwọn míì dẹ̀ríkẹ̀, wọ́n lè fi wípé àwọn ju ibi tá a wà yẹn lọ. Ìyẹn ló máa ń fa èdèkedè. Kò sófin tí ò dáa tó bá ti jẹ́ òfin tí gbogbo yín jọ ṣe ni. Ẹ pé gbogbo yín lẹ jọ ṣe òfin yẹn, kò sí òfin tí ò dáa. Ṣùgbọ́n tí ẹ bá dẹ̀ ṣe, tí eléyìí wá dé lénìí, òun ò ṣe mọ́, kò sí individual tó lè jáde pé òun fẹ́ break Nigeria. It has to be a collective
Ìfọwọ́sowọ́pọ̀.
Ìfọwọ́sowọ́pọ̀ láti jẹ́ gbogbo àwọn yẹn náà jọ sọ.
láti
Ṣùgbọ́n kì í ṣe pé ẹnìkan kàn dìde, á lóun jẹ́ báyìí báyìí, òun fẹ́ State of Biafra. Ẹnìkan kàn dìde, á lóun fẹ́ Yorùbá Nation. Wọ́n ò ń ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, àwọn ò ní bá Nàìjíríà tí wọ́n báyìí. Wọn ò ní bá Nàìjíríà tí wọ́n báyìí. Tí gbogbo wa bá fẹ́ jọ ṣe òfin, olúkálùkù máa lọ, gbogbo wa máa jọ pinnu pé a fẹ́ ṣe pọ̀ ní. Kì í ṣe pé ẹnìkan ló máa lọ jùbọn síbì kan, ló máa lọ máa fi orúkọ wa gbowó kiri lágbàáyé pé wọ́n ń fìyà jẹ wọ́n Nàìjíríà, wọ́n fi gbá wọ́n ṣẹ̀yìn. Kì í ṣe ẹnìkan ló máa lọ máa sọ bẹ́ẹ̀. Gbogbo wọn yẹn, àwọn míì ò lè ní wọ́n, wọ́n kàn ń forúkọ wa gbowó kiri. Àwọn ń jìyà Nàìjíríà, àwọn ò kíní, àwọn ò nígbà, àwọn ò lẹ́yìn. School wa ò dáa, omi wa ò dáa, iná wa ò dáa. School wa iná ti láti train wọn. Àwọn tó ní school wa ò dáa yìí, wọn ò lọ school abroad o. Nígbà tí wọ́n dé abroad, ṣe náà wọ́n PhD náà fún wọn pé àwọn lè wọ́n kọ́ wọn dáadáa láti lè wá. Àwọn ìgbìmọ̀ àwọn náà wọ́n máa bú wa kiri, education wọn ò dáa, kíní kan ò dáa. Iná wa tòótọ́, iná wa ń ṣẹ́jú. Ìyẹn ni ká múra sí. Nǹkan kan wà tí ò tíì dá nínú ọ̀rọ̀ iná wa yìí. Ẹ mú iná wa, ẹ gbé fún àwọn individuals, wọ́n máa control ẹ̀.
Ilé iṣẹ́ aládàáni.
Ilé iṣẹ́ aládàáni pé kí wọ́n máa pín iná. Kò tá bá fẹ́ pín iná bẹ́ẹ̀ yẹn, owó wa ni a fi ṣe iná yìí. Gbogbo wa la máa ní shares níbẹ̀, la máa ní control níbẹ̀. Tí wọ́n bá continue pẹ̀lú aládàáni for the next 20 years, a ní níná, a ò ní níná.
For instance, ní àwọn area kan, Lẹ́kì, Ìkòyí, they pay higher tariff, wọ́n ń sanwó ju àwọn mẹ̀kúnnù tó kù lọ, so wọ́n sábà múná wọn lọ. Tí wọ́n bá ní káwọn mẹ̀kúnnù san owó yẹn, wọ́n ní lè san. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, kì í ṣe àwọn aládàáni yìí ni wọ́n níná. Owó wa láti fi ṣe náà yẹn kán tó wá gbé fún wọn pé káwọn máa pín. So a ní láti tún òfin ibẹ̀ yẹn ṣe. Tí wọ́n bá fẹ́ gbé fún wọn, ó ní láti ní condition. Àwọn míì, gbogbo nǹkan tí ECN ní àbí tí NEPA ní, wọ́n ti ń tà, òun náà ń tà tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń tú wa jẹ, tí wọ́n fi ń ní wá lára. So àwọn òfin bẹ́ẹ̀ yẹn, a lè amend ẹ̀. Kì í ṣe ìjọba yìí ló bẹ̀rẹ̀ sí ní gbé fún aládàáni. Àwọn ìjọba yẹn, nígbà tí wọ́n ń lọ, wọ́n sáré pín fúnra wọn. Nígbà tẹ́ pé àwọn ìjọba tá a lé kúrò bẹ́ẹ̀ ló pín fúnra wọn, báwo la ṣe fẹ́ níná? Nígbà tẹ́yìn débẹ̀, ẹ gbé fáwọn èèyàn tí yín pé iná ńlá ti wà. Ẹ gbé iná fún ọ̀tá. Ọ̀tá yín lẹ gbé iná fún, òun ló ń taná, òun ló ń paná. So òfin kì í, kò sófin kankan tí kò ṣe é tún ṣe. Òfin tó bá ní aráàlú lára, wọ́n máa tún ṣe ni. Òfin tó bá tu aráàlú lára, a máa filẹ̀ síbẹ̀, kí wọ́n máa lọ.
Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n olóṣèlú ní, kí ni ohun tí ẹ rò pé ìṣòro tí ó kọlu òṣèlú, ohun ìṣòro tí ẹ rò pé ó kọlu òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà yìí?
Ìṣòro tó kọlu òṣèlú pọ̀ o. Gbogbo ìṣòro ìlú, òṣèlú ni wọ́n máa ń dà lé lórí. Ṣùgbọ́n gbogbo èèyàn ló fẹ́ ṣe òṣèlú. Ẹ jẹ́ ká mú àpẹẹrẹ APC primaries tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ ká wo àwọn tó wà ńbẹ̀. Àwọn pásítọ̀ wà ńbẹ̀, wọ́n fẹ́ di ààrẹ. Àwọn tí wọ́n ń ṣe òṣèlú, wọ́n wà ńbẹ̀, wọ́n fẹ́ di ààrẹ. Àwọn youth, wọ́n wà ńbẹ̀, wọ́n fẹ́ di ààrẹ. Àwọn òṣèlú fúnra wọn, wọ́n wà ńbẹ̀. So problem tí Nàìjíríà ní nìyẹn. Ní ìlú, àwọn ìlú tó ti lajú, tí wọ́n ti ń practice democracy yìí bọ̀, o ò lè rí irú assemblage bẹ́ẹ̀ yẹn. O ò lè rí pastor àbí priest àbí kíní kó lóun fẹ́ ṣe president. Wọ́n á béèrè pé ẹgbẹ́ wo ló fẹ́ lò, nígbà wo ló ti wà ńbẹ̀. Àwọn ẹgbẹ́ yẹn náà ti máa disqualify ẹ̀, kò ní lè jáde wá láti ṣe irú nǹkan tí wọ́n ṣe yẹn. So gbogbo ìṣòro ìlú, our politicians ni. And everybody now in Nigeria is a politician. Nígbà tí ò bá ṣiṣẹ́, wọ́n á ṣáà di politician. Wọ́n ti gbogbo èèyàn tẹ̀ believe pé àwọn politician, a kì í ṣiṣẹ́, a kàn ń jẹun, a dẹ̀ ń lówó ni. Láti ìgbà tí wọ́n ti débí látàárọ̀, ṣé wò ó rí pé iṣẹ́ mi ni mò ń ṣe?
Èmi náà rí bẹ́ẹ̀. Àti ẹ̀sìn ń bọ̀ lórí.
Ẹ yóò rí pé iṣẹ́ mi mò ń ṣe. Ẹni tí ò bá dẹ̀ níṣẹ́ lọ́wọ́ tó bá wá ṣe politics, ó fẹ́ fi ìyà jẹ ara ẹ̀ ní, àjẹkún ìyà ni ó jẹ. Àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò lówó lọ́wọ́ tó fẹ́ ṣe politics, àjẹkún ìyà ni ó jẹ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.